Ẹ káàárọ̀ o. Advice kékeré tí mo ní yìí, mo ní advice fún Tẹ́ní Makanaki. Mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn fi ara balẹ̀ kí wọ́n gbọ́ mi dáadáa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ní Makanaki, ògo ẹ̀ tó ti búyọ, Ọlọ́run ní bàjẹ́ o. Iyọ̀ lọ́lọ́run máa bẹ ẹ̀dá sí ògo ẹ̀. Àṣírí ẹ̀ ò ní tú, o ò ní rí nǹkan kan gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọmọ ológo dídán ni ẹ, ògo á máa dán dọjọ́ alẹ́ ni. Ẹni tó máa kó bá ẹ, o ò ní bá rìn pẹ̀lú àṣẹ Ọlọ́run. O ò ní taṣọ àgbà mọ́lẹ̀, o ò ní rógun wàhálà láyé ẹ. Nítorí pé nǹkan tó o ṣe lójú àwọn ọmọ aráyé tán ponú, lójú àwọn tí wọ́n tán daft, lójú àwọn tọpọlọ wọn ti lọ, lójú àwọn tó yẹ kán padà sílé kán lọ gba medication wọn, lójú àwọn tó ti ń skip medication oògùn wọn, oògùn ọlọ́pọlọ tán fẹ́ lómi, orí ẹ̀ ò pé mọ́, ẹlòmíì ààrẹ ò yá, ó kàn bó sórí social media ni. Tẹ́ní, èmi ààrẹ Almaroof láti ìlú Washington, èmi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan o. Ẹni tó bá wù kó lọ́rọ̀ mi ò ta, ẹni tọ́rọ̀ mi bá tà fún kó bá wa ṣe àkíní fún gbogbo ayé kan gbọ́. Ṣe fẹ́ gbọ́, Tẹ́ní? Ìwà tó wù yẹn ó kù díẹ̀ káàtó, wàláì, torí o ò ṣe nǹkan tèmi fẹ́ kó o ṣe. Bẹ́ẹ̀ ni nǹkan tèmi lérò pé o máa ṣe ń jọ yẹn, bó ṣe gbé award yẹn tó nà sí ẹ báyìí, kó béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló wà fún ọ, kó kàn wo award yẹn, kó dẹ̀ snap, kó padà, kó tán padà, kó má gba award yẹn lọ́wọ́ wọn. Bóyá gbà yẹn ni orí wọn ò bá pé. Mo rí ọ̀yá kan tó borí tó bọ́ta tó sọ pé Tẹ́ní ò ní respect. Ó mà yẹ dá padà, ẹ̀yin kò ní respect rárá o. Tí ọpọlọ yín bá pé, tí orí yín bá pé, tí ó bá yẹ pé gbogbo nǹkan tó wà ní brain yín ṣiṣẹ́ normal, tí omi ara yín ṣiṣẹ́ normal ni, ẹ mọ̀ yìí pé ọmọ yẹn pass message tí gbogbo ọmọ youth ò rí pass látijọ́ yìí. Message tí youth kankan ò rí pass láyé yìí, message yẹn ni Tẹ́ní pass. Kódà ó tún bá wa tá a jẹ́ bàbá yìí, ó tún bá wa pass message yẹn. Orí yín ò pé. Gbogbo ẹnikẹ́ni tó bá lè bọ́ta tó bá ní Tẹ́ní rude sí president, orí olúwẹ̀ ò pé. Ta ni wọn bá tún rude sí tí ò bá ń ṣe president? That is the only way, that is the only opportunity tí a lè fi reach president wa. Nobody, I repeat, nobody. Àwọn olówó tó ń lówó gan bíi kíní kan, wọn ò rí president, ìwé náà máa jù. Báwọn ọba gan send letter, àwọn tó attack letter ó wà lẹ́yìn ẹ̀ lérí. That is the only opportunity, and I love you, Tẹ́ni. Ah, tí ó bá sì pé olówó jù mí lọ ni, ó yẹ kémi náà tún fún ẹ lówó ni, nítorí iṣẹ́ tó ṣe yẹn, nǹkan tí gbogbo ọmọ káàárọ̀ oòjíire tó ń dúró dè. Tẹ́ni, ó gbìjà àwọn àbúrò ẹ, ó gbìjà àwọn ẹ̀gbọ́n ẹ, ó gbìjà àwọn bàbá ẹ, ó gbìjà àwọn àǹtí ẹ láti send irú message tó send yẹn. Message ńlá ni. Ẹni tó bá ní ọpọlọ, wọn á mọ̀ pé ọmọ yìí ní adé lórí. Ẹni tó bá ní ọpọlọ, wọn á mọ̀ pé adé tó wà lórí ọmọ yẹn kò ṣe fún ẹyẹkẹyẹ. Gbogbo ọdún gbà award la rí. Ẹjọ́ tó lọ lọ́n lọ́dọ̀ tèmi àtẹni tó bá ń wò mí, award tí wọ́n fún wọn yẹn, kí ni award yẹn? Kí ló jálé lórí? What is the meaning of the award? Award tó jẹ́ pé bọ́mọ yẹn ṣe wọ́n lè ti gbélé ẹ̀mí kan lé. President Buhari fún wa l'award for what? For freaking what? Kí ni award tí president fún wa yẹn? Iṣẹ́ wo ló ṣe lára ọmọ Yorùbá? Mo kàn ń béèrè ni o. Iṣẹ́ wo ni award yìí ṣe lára ọmọ Yorùbá? Gbogbo àwọn olórin ńlá tó fún l'award, award yẹn àsàmàrégè ni. Wọ́n fẹ́ gbé wa mọ́ra, wọ́n fẹ́ gbé ọmọ Yorùbá mọ́ra. Election ti dé, wọ́n pín award ní election kú bíi 4 months náà, wọ́n á pín award. Èyí dẹ̀ believe pé sórí wọ ìwọ, gbogbo ìwọ tó bá tẹ ìtẹ̀kùtẹ̀, tó bá sọ pé Tẹ́nì nǹkan tó ṣe yẹn ò da, ìyà tó ń jẹ Nàìjíríà tí ò bá wá kan ìwọ, á kan ìran díran àti ìran díran, ìpele kìíní, ìpele kejì, ìpele kẹta dé ìpele kẹrin. Àwa wà fortunate ni àwọn tó bá travel nù wa náà wà fortunate láti jẹ́ pé wọ́n wá sílùú òyìnbó. Bọ̀bá wa ṣe wá wà lù òyìnbó yẹn, ìyà tó ń jẹ ilé àwa mọ̀.
A dẹ̀ fẹ́ kí ìyà yẹn continue. Ìyà tó ń jẹ ilé àmọ́, ìyà tó ń jẹ àwọn èèyàn wa ní Nàìjíríà àmọ́. Why? Kí ló dé gan? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ọmọ Nàìjà, ẹ̀yin lẹ́ ń baṣẹ́ jẹ́, ẹ̀yin lẹ́ ń bayé jẹ́? Wọ́n lọ pa wá ní EndSARS, wọ́n ní wọn ò pààyàn kankan. Ọ̀gbẹ́ni kan náà bọ́ta, ó ní sáwọn ẹbí wọn ò lórúkọ, ṣé wọn lẹ́bí àtọ́pa ò lórúkọ? Tí gbogbo wa rí òkú tá ń rí ẹ̀jẹ̀, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ọjọ́ tẹ́ ẹ máa sùn. Gbogbo yín, ọjọ́ àti sùn yín ni kẹ́ bẹ̀rù. Tó bá tó àsìkò tí máa dárúkọ, ẹ mọ̀ pé mi ò jí sòrò. Àgùntàn ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì yálà ya yín o. Iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Tí n bá dárúkọ, mi kàn fẹ́ dárúkọ ni bọ̀. Ẹ lo, ẹ máa lo ọpọlọ yín kẹ́ ẹ fi ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe kílé ayé lè dáa. Tẹ́ni ọmọ ológo pass message fún Buhari, fún General Buhari pé yes, ìlú wa ò dáa, àníná, àlómi, àníṣẹ́. Àwọn ọmọ university graduate, wọ́n ń ta tẹ́tẹ́. Owó díẹ̀díẹ̀ tó tún ní wọ́n fi ń ta tẹ́tẹ́. Àwọn mìíràn máa jókòó láago 10 láàárọ̀ ní jíjí ọmọkùnrin, wọ́n máa ta draft láago 10 àárọ̀. Àwọn ọmọ máa jókòó sí di sẹ́gbẹ̀, ẹ fún mi ló ní ₦50, ẹ fún mi ló ní ₦100. Ẹ wá rò pé Tẹ́ni ò mọ nǹkan tó ń ṣe. Ọmọ yẹn gbọ́n ju gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn lọ. Buhari gan dẹ̀ get message yẹn pé yes, that is a very wonderful strong message from the youth from EndSARS. Ẹ wo bí EndSARS ṣe rí, ẹ wo bó ṣe pa àwọn ọmọ wa. Òpònú kan bọ́ta, ó ní kó máa lọ mú òkú ẹ, ó ní kó máa lọ mú òkú wọn wá. Ṣé wọn lẹ́bí ni? Kí ló dé tó yẹ pé gbogbo wa máa ń rorò kúrò nítorí a ti lówó lọ́wọ́? Àwọn tó wà ń ta yẹn ò gbọdọ̀ lówó mọ́. Tẹ́ni ó ṣe gan o. Láti ọ̀dọ̀ èmi ààrẹ Almaroof, èmi gbé, mo gbé tírí gbòòsà gbòòsà gbòòsà, mo gbé fún ẹ tó ló pass message. Message tó pass yẹn, 8 good months, ó ti ń lọ 9 months nísìn. Ní ilẹ̀ Yorùbá kò sí school, ní ilẹ̀ Yorùbá kò síná, ní ilẹ̀ Yorùbá kò sí omi, ní ilẹ̀ Yorùbá àwọn ọmọ wa ò rí iléèwé lọ mọ́. Wọ́n ti wà ní láti bí oṣù 8, wọ́n dẹ̀ ń lọ sí iléèwé ní ọ̀dọ̀ tiwọn. Ẹ dẹ̀ rò pé orí wa pé. Èmi náà wá fi eléyìí pass message pé ṣé bí ìlú North àti Àbújá ṣe rí, ṣé bẹ́ẹ̀ lèkó ṣe rí? Èkó máa ní tìlẹ́ ní, ó máa dọ̀tí lọ́la, ó máa níná. Ẹ wò, ẹ wo ọmọ Tanzania kan tó ń bú wa, tó ní tó bá yá, Nigeria, you be calling yourself giant of Africa. Giant of Africa my foot. Èmi náà repeat ẹ̀, giant of Africa my foot. Ẹ wò ìyà tó ń jẹ àwọn ọmọ wa nílé ayé yìí. Ẹ dẹ̀ wò á, Ọlọ́run á fìyà jẹ yín o. Gbogbo ẹ̀yin olórí wa, Ọlọ́run á fìyà jẹ yín o. Ẹ̀yin lè lérò pé ó ti ń dùn fún yín, nǹkan ń dùn, owó wà, ọmọ wà, bọ̀tà àtúbọ̀tán ojú ayé wa ni Ṣàgàrí ṣe parun pẹ̀lú àwọn ọmọ ẹ o lójú ayé ẹ̀. Gbogbo àwọn tó ṣe president lọ́jọ́ sí orí wíṣẹ́ àná wà o. Ẹ bọ̀ àwọn oníkẹ́ má ṣe nǹkan tẹ́ ẹ máa ṣe, but ẹ fún àwọn ọmọ wa ní power. Gbogbo àwọn ọmọ tó jáde school, university graduate, wọn ò lè ríṣẹ́, wọn ò rí nǹkan kan, wọn dolóṣó. Ẹ lè rí tẹ́ bá kó obìnrin 10 sílẹ̀ ń sìn, seven nínú wọn ló ṣe runs. Tẹ́ bá kó ọkùnrin 10 ń sìn sílẹ̀ ń sìn bẹ́ẹ̀, seven nínú wọn ló fẹ́ ṣoògùn owó, seven nínú wọn ló ń wá bó ṣe lè rí ọ̀nà tó máa fi ṣe oògùn owó tabua. Kí ló wá ṣe yín, ẹ̀yin ọmọ aládé? Ẹ wake up. Tẹ́ni ọmọ ológo, ó ṣe gan, ó pass message. Message tó lè pass yẹn, ó máa bá gbogbo wọn kí gbogbo wọn máa rí. Gbogbo ẹ̀yin gómìnà yọlẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó rí yín pé ẹ lọ wake up. Ọmọ ẹ ti sòdodo ọ̀rọ̀ fún yín. Àwọn ọmọ wa ò ríṣẹ́. Gbogbo ọmọ tó jẹ́ wife material, wọ́n ti dolóṣó. Gbogbo àwọn ọkùnrin, wọn ò ní nǹkan kan. Àwọn ọmọ wa ò fẹ́ fẹ́ yàwó, àwọn ọkọ náà ò fẹ́ wọn ò fẹ́ lọ́kọ, obìnrin náà ò fẹ́ lọ́kọ nítorí kò sówó. Tó bá gbénu lé díẹ̀ báyìí, tó bá ti di pé ah, nǹkan ò bọ́, ọmọ afọkùnrin lẹ̀ ni. Ẹ lè blame wọn. Ẹ láwọn ọmọ wa ń jalè. Báwọn náà ṣe ní jalè? Ẹ náà join cult. Báwọn náà ṣe ní join cult nígbà tó yẹ pé nǹkan tó wà ní Nàìjíríà ò fara rọ? Ẹlòmíì jí láàárọ̀ yìí, kò tí jẹun. Ẹlòmíì jí láàárọ̀ yìí, kò jẹun débi pé ó máa mọ̀ nǹkan tó máa jẹ lọ́sàn-án. Ẹ wá ní everything is going smoothly. Kò go smoothly o. Ìjọba Nàìjíríà, èmi ò ní sọ jù báyìí lọ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bú Tẹ́ni ọmọ ológo, ẹ dá padà. Ó bá wa pass message ni. Ó help àwọn bàbá ńlá ẹ̀, ó tún wá help àwọn àbúrò ẹ̀, ó tún wá help àwọn ẹ̀gbọ́n ẹ̀, òun gangan tún help generation tó ń bọ̀ lẹ́yìn. Tẹ́ni, Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́ o. Ò ní káàbùkù o, ò ní rí nǹkan kan gbé sọnù bí ó ṣe bí ọmọ bọ̀. Gbogbo bó bá ṣe ń rìn, brother, sister mi, watch out. God bless you.